بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا، إن أكرمكم عند الله أتقاكم، إن الله عليم خبير.
Àwọn ìròyìn tí a ń fẹ́ lára ìyàwó tí a fẹ́ ní, àwọn ìròyìn tá ń fẹ́ látara ọkọ tí a fẹ́ ní, tí ìròyìn bá ti lè pé, mo rírú ìyàwó tí mo fẹ́ fẹ́, mo rírú ọkọ tí mo fẹ́ fẹ́, in tó kù nípìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń pè ní marhalatul khitbah.
Marhalatul khitbah wa ahkamiha.
Òun náà ni ìkọnu síra ẹni. Ìkọnu síra ẹni pé mo fẹ́ fẹ́, kí ọkùnrin kọnu sóbìnrin pé mo fẹ́ fẹ́, mo fẹ́ kó jẹ́ ìyàwó mi, tàbí kí obìnrin kọnu sí ọkùnrin pé mo fẹ́ kó jọ́kọ mi, méjèèjì ló lè wáyé. Ṣùgbọ́n èyí tó máa ń wọ́pọ̀ jù ní kí ó lè pé ọ̀dọ̀ ọkùnrin ní ó ti wá. Ọlọ́run dá àwọn obìnrin, wọ́n ní àmúmárajà àwọn ọkùnrin lọ. Àmúmára àwọn obìnrin pọ̀, á nífẹ̀ẹ́ ọkùnrin yóò sì fi pamọ́, yóò máa dà láàmú, kò sì ní wí. Àwọn ọkùnrin láà lérí tí a fi pamọ́. Ó bá ti ṣẹlẹ̀ báyìí láti tì júlẹ̀ gbì. Nínú àwọn àdámá tí ń bẹ lára obìnrin tí a fi ju ọkùnrin lọ nù. Wọ́n á nífẹ̀ẹ́ ọkùnrin, ìfẹ́ sì mú wọn lẹ́mìí, wọ́n sì ní sọ. Ọkùnrin ní ibi tí ẹ pamọ́. Eléyìí ni agbègbè tá fẹ́ yẹ̀wò lénìí. Agbègbè yìí agbègbè ńlá ni. Àwọn àfáà ṣiṣẹ́ tọ́pọ̀ lé lórí nínú agbègbè tí a kàkún máa lè ní lórí ọ̀rọ̀ ìgbéyàwó ni. Ó ti sọnù. Kí pé àkọnúsíra wa o. Gbogbo àtà àti níyàwó tá àti lọ́kọ náà lábára sọ̀rọ̀ pa fẹ́ lọ́kọ, pa fẹ́ fẹ́ yàwó. Ṣùgbọ́n náà tá gbà sí ọ̀bẹ́ sí wa mú. Ìlànà tẹ́sìn wá làkalẹ̀ àtọ́. Omi ń bẹ akẹgbẹ́ ni. Ìtayé ń ṣe.
Àwọn náà ṣe.
Àṣà ìlàkó. Ìgbà mí ń bẹ àjálù látọ̀dọ̀ àwọn ọ̀tá Islam, especially àwọn ará West. Àtẹ̀kìlídí ẹ̀rì fọ́lọ́fọ́lọ́ nuqallidu ghayrana, à ń kọ́sí àwọn èèyàn míì wá, àwa rò pé Islam ni. Tí a bá tẹnu bọ bóò ní ó ṣe kí ọkùnrin kọnu sóbìnrin bá sọ pé mo fẹ́ fẹ́, tàbí kóbìnrin náà kọnu sọ́kùnrin pé mo fẹ́ kó fẹ́ mi, tàbí kí ó wu òbí alámòjútó obìnrin, ó wù kí ó fẹ́ nìkan, tàbí alámòjútó ọmọkùnrin ó wù kó fẹ́ obìnrin kan. Àwọn ètò tí Islam là kalẹ̀ àtẹ̀lé. Àdánwò àkọ́kọ́, ọ̀gọ̀rọ̀ wa àmọ́ àwọn alábá ní fákìlù ṣe láyò tí àlèjẹ́ojú minal mawjud, ẹn tí ò lè ò lè fúnni, ẹn tí ò ní kò lè fúnni. Wọ́n fẹ́ talágbátá lọ́rẹ, in tí bá ń bẹ láàbí tàyàn lọ́rẹ, ní táà ní àlèbí tọrẹ. Àkọ́kọ́ nù, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àṣà ìmọ̀kánṣẹ́lẹ̀ kódà tí máa dá ń pè láàfá láàrin wa.
Àwọn tá ń pè láàfáà láàárín wa, ọ̀gọ̀rọ̀ ní àṣà ìmọ̀ká sí ilé. Àwọn tí a mọ̀ wọn ò lò. Àwọn kan ń bẹ láàárín wa, wọ́n kú mọ́ ọgbọ́n wọn lò. Àwọn ní wá mọ̀dí tí ó jẹ́ wọn ó lò, bọ́yójú ń tì wọ́n, tàbí wọ́n rò pé bọ́yá bí ó ṣe lò mọ̀ láyé tá wà nísìn tó ṣe oríṣìí ní bẹ níta. Fún àǹfààní pé àwa tó ṣe pé Ọlọ́run bá ṣe wá ní òbí tàbí àwọn ọmọ wa, àwọn bí tí àwa ti kùnà, láìpẹ́ káwọn ọmọ wa kí ọmọ kùnà ń bẹ̀ náà láfi jàǹfààní nínú tá a fẹ́ máa sọ yìí. Ẹlẹ́mùgbà èmi tó pé mo ti bí máa nù mí tán, lẹ́tọ́ wá máa sọ fún yẹn tí lọ́gbọ́n ẹ̀sẹ̀ níyàwó. Bẹ́ẹ̀ ni wà kẹ́kọ̀ọ́ ìgbà mí bẹ̀ iná fi kábàámọ̀, mi ò sì ní dáa lórí eléyìí o. Ẹ̀rí a wà jẹ́ kí àwọn ọmọ wa, ọmọkùnrin, ọmọbìnrin àti àwọn tá ń rí tá ń tọ́, gbé mùsùlùmí gidi ọgbọ̀lẹ̀ tí ń rí ọgbọ̀lẹ̀ tí ń tọ́, a jẹ́ kó yí àwọn náà ìní ó bí ilé, especially topic yìí tá a fẹ́ mọ́ lélẹ̀ ní ó wà fáwọn ọmọ wa. Tá bá fẹ́ kí wọ́n nílé rere, kí wọ́n sẹ̀mí rere, kí àlàáfíà bá wọn jà wá lọ níbi táwa ti ṣàṣìṣe, káwọn lè kẹsẹ̀ járí ń bẹ̀. Yóò bá ó lẹ́ni ó jẹ́ sí kòtò ó kára mi lọ́gbọ́n, a máa fọgbọ́ ọlọ́gbọ́n sọgbọ́n ni. Torí díẹ̀ lábẹ́ ṣàlàyé lé lórí marhalatu al-khitbati wa ahkamiha.
Marhalatu al-khitbati wa ahkamiha.
Muqaddima.
Inna ahamma marhalati yamurru fiha az-zawaj hiya al-marhalatu al-ula.
Wọ́n lẹ́rí inú àwọn ìpele ìpele tí pé afẹ́fẹ́ rẹ̀ ní máa gbà kọjá, òun náà nípele àkọ́kọ́, the first stage. Náà
هذه الخليات الاجتماعية.
wọ́n ní náà nípele àkọ́kọ́ tá a fẹ́ gbé kalẹ̀, òun náà jẹ́ pé ní khiliya. Khiliya òun náà ní iṣan tó gbé ara dúró, tó pé ibẹ̀ ni ẹ̀jẹ̀ máa ń gbà kọjá nínú ara. Tó pé ní tẹ́yàn bá ń ṣàìsàn tí bá fẹ́ gba ẹ̀jẹ̀ lára rẹ̀, wọ́n ní wá khiliya kí. Tó ṣe yí pé tí sẹ́yìn ọ̀bá ti lálàáfíà tàbá àrísán yẹn, wọ́n lè gbẹ̀jẹ̀ lára yẹn. Wọ́n ní ó dà gẹ́gẹ́ bí iṣan ara fún àwùjọ náà.
وتكوينها تلك المرحلة هي مرحلة الخطبة.
Àti bá bá fẹ́ fi àwùjọ lẹ́lẹ̀, nínú àwọn nǹkan tó gbé ìfàwùjọ rere lọ́lẹ̀, òun náà nípele tá dórí ẹ̀, ìpele kákọ́ní síra nípa afẹ́fẹ́ rẹ ẹni táwọn bá ń pè ní al-khitba, bí kẹsìrì kha, bí kẹsìrì
بكسر الخاء، الخطبة.
al-khitba. Lórí pé bẹ bá rí àwòrán tí a bá kọ èdè Lárúbáwá lẹ̀, wíwọ́ rẹ̀ yí máa sọ̀túnmà rẹ̀. Hunaka khutuba wa hunaka khitba.
Ìyàtọ̀ wà láàárín khutba àti khitba.
Dùmà bidúmi kha wa bí kẹsìrì kha. Tá bá ti gbọ́ khitba, ìbánisọ̀rọ̀ tọkọláya ní jẹ́bẹ̀ ọ̀fẹ́fẹ́ náà.
وهي أهم مراحل الزواج.
Wọ́n lọ jẹ́ ìpele tó tóbi jù nínú ètò ìgbéyàwó.
وأشدها خطرا وتأثيرا على الزوجين معا.
Wọ́n ní ó sì léwu tó pọ̀, ó ní effect, ó wà dangerous lórí ọkọ àti ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ra wọn, tí wọ́n bá ṣe mistake Ní stage yẹn, wọ́n máa rán lọ láíláí.
Allahu Akbar.
Tí máa ìsàṣeyọrí ní stage yẹn, ìgbésí ayé wọn máa láàrin lọ láíláí.
Aw az-zawja al-munasiba.
Wọ́n torí pé bí ìbáraẹnisọ̀rọ̀ yìí, inú tí máa ṣẹlẹ̀ ń bẹ ní ọkùnrin á wádìí ìyàwó ló bá mu, obìnrin á wádìí ọkọ ló bá mu. Àsìkò ìbáraẹnisọ̀rọ̀ yìí, àsìkò ìwádìí ni, torí pé fatira ni bayna bidayati zawaj wa akdi zawaj, láàrin pé a bẹ̀rẹ̀ sí gbígbésẹ̀ pé mo fẹ́ fẹ́ tàbí wá takókó yìgì, onímúdà khitba, oní duration rẹ̀, láàrin pé à ń fara pé mo fẹ́ níyàwó, mo fẹ́ lọ́kọ, tàbí takókó yìgì, lágbájá di ìyàwó lágbájá, lágbájá ọkọ lágbájá.
عن الشريك أو الشريكة الذي يتحمل أعباء هذه المسؤولية بشرف وإخلاص.
Bisharafin wa khair. Wọ́n ní bákan náà àsìkò yìí, òun náà lọkùnrin fi sẹ́sà ṣẹ̀ríkọ̀, ọ̀rẹ́, ọ̀rẹ́ láíláí.
الله أكبر.
Bẹ́ẹ̀ náà lóbìnrin sẹ́sà ọ̀rẹ́ láíláí, torí pé Ànábì Muhammad inú Sunan Imam Ibn Majah, ó ní innama nisa'u shaqaiqur rijal.
صلى الله عليه وسلم. Allahu Akbar.
Ànábì lẹ́ẹ̀rí àwọn obìnrin, igbákejì ọkùnrin ni wọ́n jẹ́, alábàáṣe ọkùnrin ni wọ́n jẹ́. Ẹ̀rí ìyàwó mi ṣẹ̀ríkà mi ni, ọ̀rẹ́, ọ̀rẹ́ tí a máa jọ ṣe láíláí. Èmi náà jẹ́ ṣẹ̀ríkù ha, ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ láíláí. Lórí pé ètò ìgbéyàwó Islam kò fara mọ́ temporary marriage. Jẹ́ ká marry ara wa for 3 years.
Lẹ́yìn 3 years, oníkálùkù máa lọ.
Kìí sára ìlànà ìgbéyàwó mùsùlùmí. Nǹkan burúkú yẹn náà ń pè ní temporary marriage. Ká fòté lé marriage.
Afásitì sí.
Ká bá sì kò sí. Az-zawaj indana mu'abbad.
Allahu Akbar.
Ìgbéyàwó lọ́dọ̀ tiwa, ìgbéyàwó láíláí ni. Haya life. Kódà ó tún tàtà rògbò kó láyé dọ́run. Ó tún kó láyé dọ́run.
Allahu Akbar.
Tó gbá kan bẹ, wọ́n á jáyà láyé, wọ́n tún jáyà rọ́run nínú àlìjẹ́nà.
Allahu Akbar.
Wọ́n jọ láyé eré, wọ́n jọ lọ́run rẹ̀. Ìgbàtọ́lọ́ọ̀bá aláńkọ́ alẹ́kọ̀ọ́ táàbì mọ̀ pé àṣẹ àjọṣe ilé ayé àtàjọṣe ọ̀run àsọ́kanra wọn. Ẹ̀rí.
Walladhina amanu.
Náà.
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان.
Ọlọ́nà tí a gbọ́ náà bá gbọ́ tí ó ṣe yí pé àwọn ọmọ wọn tó tẹ̀lé wọn náà lórí pa ìgbàgbọ́.
ألحقنا بهم ذريتهم.
Ọlọ́lá kòkó ẹbí papọ̀.
Allahu Akbar. وما ألتناهم من عملهم من شيء.
A sì ní dín ládàá wọn kù.
كل امرئ بما كسب رهين.
Kálukú ní sí gbẹ̀san rẹ̀ o.
Allahu Akbar.
Ẹ̀rì tàbí sọ́tù rad átùrí mbẹ̀ tí ọlọ́njẹ́ á mọ̀ yí pé ìsẹ̀mí ìyàwó mi, ọkọ mi, ọmọ mi kọ̀tán sáyé.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Ọlọ́nà tí a ṣe sùúrù Látara pé wọ́n ń wà yọ́nú Ọlọ́ọ̀bá wọn lọ́kùnrin lóbìnrin, wọ́n láfaradà pẹ̀lú ara wọn láyé ń bí.
وأقاموا الصلاة.
Wọ́n gbèrún dúró.
وأنفقوا مما رزقناهم سرا وعلانية.
Inú kẹta ṣe fún wọn, wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run ní gbangba ní kọ̀rọ̀.
ويدرؤون بالحسنة السيئة.
Tẹ́nìkan bá ṣe àìdá sí wọn, wọ́n fi dáadáa tẹ̀lé, wọ́n fi dáadáa san àìdá.
أولئك لهم عقبى الدار.
Tàbá ní àṣà àìdá ni wọ́n fi dáadáa tẹ̀lé àìdá. Ọlọ́run náà tá ń sọ yìí, àwọn ní ẹ ní ìgbẹ̀yìn rere.
Allahu Akbar.
Ìgbẹ̀yìn rere, ilé rere, àwọn ni wọ́n ní. Kí ní jẹ́ lére náà?
جنات عدن يدخلونها.
Ọlọ́run ní àlìjánà ní tó yẹ pé inú ẹ̀ ni wọ́n kò sí.
Allah. ومن صلح من آبائهم.
Àtẹ́tẹ́ bá tún ṣe rere náà bàbá wọn,
وأزواجهم.
ajẹ́ ṣe rere náà àwọn ìyàwó wọn, àwọn ọkọ wọn,
وذرياتهم.
ajẹ́ ṣe rere àwọn ọmọ wọn.
والملائكة يدخلون عليهم من كل باب.
Ọlọ́run ní àwọn màláíkà máa wọlé tọ̀ wọn ní gbogbo ẹ̀nà àlìjánà, wọ́n máa wọlé tọ̀ wọn ní gbogbo ẹ̀nà àlìjánà, kí wọ́n máa sọ?
سلام عليكم بما صبرتم.
Wọ́n ní àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ ti yín látara àfaradà yín tẹ́ni láyé láàrin ara yín. Ìyàwó ó faradà pẹ̀lú ọkọ rẹ̀, ọkọ ó faradà pẹ̀lú ìyàwó rẹ̀, ọmọ ó faradà pẹ̀lú àwọn òbí ẹ̀, òbí ó faradà pẹ̀lú àwọn ọmọ ẹ̀.
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Ah, Ọlọ́run máa dàlá ilé ìgbẹ̀yìn. Kí ní fi dáadó? Ìsépọ̀ tọkọláya kò tán sáyé, ó tún dọ̀run. Ó sì kí ni?
Yóò tún dọ̀run.
Kọ́lọ̀n kó jẹ́ ká wà náà tọ́lọ́run ròyìn yìí.
Àmín. Àmín.
Ká wà àlìjánnà pẹ̀lú àwọn òbí wa, ká wà àlìjánnà pẹ̀lú àwọn ìyàwó wa, pẹ̀lú àwọn ọkọ wa, ká wà àlìjánnà pẹ̀lú àwọn ọmọ wa, ká wà àlìjánnà pẹ̀lú àwọn ẹbí wa.
Àmín.
Kí ní fi dáadó?
Allah.
Ṣùgbọ́n iṣẹ́ ni. Ń gbọ́dọ̀ bẹ̀rẹ̀ bí máa sọ bá rí tún. Sùúrù, sùúrù bẹ́bẹ̀, sùúrù tàá sí nítorí Ọlọ́run.
Allah.
Sùúrù tàá sí kíní?
Nítorí t'Ọlọ́run.
Ẹ̀rì. Bólẹ̀ dínà sọ́bàrú pẹ́pẹ́tẹ̀ gáà wájì rọ̀bí.
Allahu Akbar.
Ah, tí ìbá ti torí Ọlọ́run bá ní ìbá léyàwó ìlọ ni.
Allahu Akbar.
Ọgbọ́n ni.
Tí ìbá ṣe ti torí t'Ọlọ́run ni, àbá ti túká.
Túká. Bá ti kọ́kọ́ yẹ. Ẹ̀rì, Ọlọ́run lálìjánnà ni.
Allahu Akbar.
Náà, wọ́n torí díẹ̀ ní ó fi wá rọrùn fún ọ̀rẹ́ méjì, ìyàwó àtọkọ tí wọ́n jọ ara wọn, ni wọ́n fi lè gbé wàhálà tí ń bẹ ń bí afẹ́rẹ́ ẹni. Wọ́n ní yatahammal àbá hadhi mas'uliyya.
Mas'uliyya. Allahu Akbar.
Àbá.
Àbá hadhihi al-mas'uliyya.
Ojúṣe tó wúwo tààlà bọ́kọ àtìyàwó lọ́rùn. Tàà sí kíní?
Tààlà bọ́kọ àtìyàwó rẹ̀ lọ́rùn.
Bisharafin wa ikhlas.
wa
Pẹ̀lú iyì àti inú kan sọ́lọ̀.
Allahu Akbar.
Tí ọkọ bá ń sojúṣe nínú ilé, tí ó ń sojúṣe nínú ilé, kó mọ̀ pé ní ìhun láyé àtọ̀run, kó sì ṣe pẹ̀lú ikhlas, yẹn ni ó jẹ́ orí àgbọ̀tán rere. Náà.
وهذه الخطبة عادة تسبق عقد النكاح.
Wọ́n lè tó dáàmànú àṣà ni pé ìbára ẹni sọ̀rọ̀, mo fẹ́ fẹ́ ọ, mo gbà kí kémi náà fẹ́, wọ́n ní ní máa ṣáájú takókò yìgì náà àṣà. Abẹ́ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, anywhere.
Mo ní ọ̀kọ̀ọ̀kọ́ wá.
Ní ọkọ̀ wá. Kò sí bá ní sọ̀rọ̀, kò sákídù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí, la khitiba, kò sí ìbánisọ̀rọ̀, kò sí akídù o. Torí díẹ̀ méjèèjì lọ́pọ̀ ni.
Allahu Akbar.
Ìbánisọ̀rọ̀ ní bí takókó igi, Mo fẹ́ fẹ́, mo gbà kó fẹ́ mi. Ìrìn àjò táàrin táà fi so ìgínú náà.
وفيها يتم اختيار الرجل للمرأة.
Wọ́n torí pé ń bí ìbáraẹnisọ̀rọ̀ yìí ìbẹ̀ lọ kó di sẹ̀sà obìnrin.
وكذلك اختيار المرأة للرجل.
Ibẹ̀ náà lóbìnrin ó sẹ̀sà ọkọ.
وقبوله.
Ìgbà fúnra ẹni káfẹ́ra ẹni yìí, ibẹ̀ ni ó ti wáyé.
والموافقة عليه.
Àti kí àfọwọ́sí. Gbà mí ń bẹ, ó wù kí ọkùnrin fẹ́ obìnrin kan, obìnrin ńlá. Ọba sọbasọ ànímì ọ̀fẹ́ yìí. Kò sí mọ̀ afákọ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Kò sí kẹ́ni?
Kò sí muwafaqah.
Ìgbà náà lóbin náà ní ẹ̀ máa kú sí ẹlọ́run ọ̀fẹ́ mi ní dandan. Ànímì ò lè fẹ́. Kò sí kẹ́ni yẹn?
Kò sí muwafaqah.
Mọ̀ afákọ̀.
Ìgbà fúnra ẹni.
Ìgbà fúnra ẹni. Ẹ̀ ìgbà mẹ́wẹ̀ obìnrin agbàfọ́kùnrin tó fẹ́ fẹ́, ọkọ náà agbàgbọ́n fẹ́ fẹ́. Awliya umurihim umurihima, àwọn tí a ń mójútó wọn, àwọn aláṣẹ wọn, wọ́n ní láà.
Kò sọ́nà ń bẹ́.
Abroshid ó lè fẹ́ Rọ̀fíà.
Allahu Akbar.
Kò sí muwafaka náà ni. Kódà kọ wá látọ̀ọ̀dọ̀ ọkọ àti ìyàwó jẹ́ fẹ́fẹ́ ra wọn, tí àtàwọn aláṣẹ bá ti ní láà, láà náà ni.
Allahu Akbar.
Torí díẹ̀ ń gbà tí a bá rí ìyàwó tó fẹ́ fẹ́ rẹ̀, ọkùnrin lọ dárí wọn bẹ́ rí, ọmọ abẹ́ lọ́n pé obìnrin tí mo fẹ́ kọnu sí, Ọlọ́run jọ̀ọ́ gbà fún mi o. Bẹ́ẹ̀ náà ni tó bá gbà fún mi, Ọlọ́run jẹ́ káwọn òbí mi, àwọn òbí mi, kí á sí kí ni?
Àwọn òbí mi káwọn náà gbà.
Ká gbà. Bẹ́ẹ̀ ni ìyàwó náà sọ, torí àwọn òbí lè jẹ́ tánàdì. Bashiru kọ̀sọ́nà bẹ́ẹ̀.
Allahu Akbar.
Sílífà kọ̀sọ́nà bẹ́ẹ̀. Wọ́n á sí kí ni?
Wọ́n gbanú.
Ìbára ẹni sọ̀rọ̀ tí ìparí nù.
Allahu Akbar.
Tọ́yì.
وفيها أيضا يتم التعارف بين أسرتين.
Wọ́n ní bákan náà ara tí máa ṣẹlẹ̀ ní stéèjì pé à ń kọnú sẹ́rẹ̀ mọ́ fẹ́ fẹ́ ní ibẹ̀ ni ẹbí méjèèjì tí máa mara wọn. Kódà gbà wọ́n lè má mara wọn tẹ́lẹ̀. Lẹ́fìrí gbà mí ń bẹ, ẹlòmí ń bẹ, irú Èkó láwà ní ìsìn. Ọmọ Ìkòròdú ni. Ó sì rí ọmọ Bàdágìrì tó fẹ́ fẹ́. Tó gbé àti ilé ìyàwó tó wà ní Bàdágìrì àti lọ́kọ tó wà ní Kòròdú, wọn mara wọn rí. Tọ́rọ̀ bá ti kọnu sí nípa afẹ́fẹ́ rẹ̀ bá ti lè wọ́, kí ní padà ṣẹlẹ̀? Ẹbí ò mara wọn.
Allah.
Ẹbí ó ṣe kíni?
Ẹbí ó mọ́ra wọn.
Ẹbí ò mara wọn. Ó tún wá wà ní àṣà wa ńlẹ̀ Yorùbá, inú ètò ìgbéyàwó tá ń pè ní màmí mẹ́. Màmí
Mọ́mí mọ́ ẹ́.
ta'arufu bayna usratayn.
Usratayn.
Inú àwọn àṣà ni. Kò sí násù fúnnú ṣẹ̀ríà. Kò sí àkọọ́lẹ̀ fún nínú Al-Qur'ani. Kò sí àkọọ́lẹ̀ fún nínú súnà Ànábì sallam.
Sallallahu alaihi wasallam.
Wọ́n gbà tó yí pé inú masọ́dírù àtẹ̀ṣírí ìsìlámí, nínú àwọn bídá tí máa mú ẹ̀sìn, orúfù náà wà ń bẹ, àṣà náà wà ń bẹ. Al-urfu sahih, àṣà dáadáa, mutaba, a máa kàkúnú ọ̀rọ̀ ẹ̀sìn. Ló sì yí pé làwọn àfóòfin parẹ́ ní wọ́n fi gbógun tí ìgbésẹ̀ màmí mẹ́ tí ń bẹ́lẹ̀ Yorùbá, wọn parẹ́ nú ẹ̀sìn.
Allahu Akbar.
Kódà ń gbà tí sọ́wọ́ ti Islamiyà tó dé, Islamic Awakening, ìtají Islam tó bá àwọn ọ̀dọ́ lé ní, tó di pé ọ̀dọ́kùnrin ó ń dánúgbọ́n síbí tèmi, ó di pé ṣòkòtò rẹ̀ ọ̀kanlẹ̀ mọ́, Ó gbé múra gẹ́gẹ́ bí mùsùlùmí gbogbo ìgbà. Ó bẹ̀rẹ̀ sí ṣe súnà. Sọ̀látù dùhà kò fi ṣeré má, kìyàmù layl, inú òru, kò sí kíní, kò fi ṣeré má, tìrátùlù Kùránì, kama kálù Kùránì, kò ṣeré má, àdìkárù sọ̀bá, àdìkárù masá, kájí láàárọ̀ kásàsìkár, ilẹ̀ sú kásàsìkár, gbogbo eléyìí min thamarati sawat Islamiyya, inú àwọn èso àjẹbọ̀ samari awékè tó dé ní bí 50 years ago,
Kò fi ṣeré. 50 years ago.
kẹ́ tó lè rí nílẹ̀ Yorùbá wa yìí, kẹ́nìkan wá máa jí kírun lóru, àwọn àgbà àgbà àfà,
Allahu Akbar.
àwọn ṣùyúkh, àwọn ẹni Ọlọ́run, kẹ́nìkan jí láàárọ̀ kó wá sálámà tán, kó wá bẹ̀rẹ̀ askar asbana wàtbàlùkù lillah la sharika lah, kàmọ̀ wá gbogbo àwọn askar tá ma wí kílẹ̀ tó súbẹ́, káfẹ́ wọ́sọ kásàsìkáà, káfẹ́ bọ́sọ kásàsìkáà, káfẹ́ wọlé kásàsìkáà, káfẹ́ jáde kásàsìkáà, káfẹ́ jẹun kásàsìkáà, kájẹun kásàsìkáà. Hadhi min thamarati sáwàtí Islamiyya.
Allahu Akbar.
Kò sí tẹ́lẹ̀. Kí a máa parí Al-Qur'an lóṣooṣù kò wọ́pọ̀ tẹ́lẹ̀. Inú àjẹbọ sáwà ní ńgbà sáwà sàmíà náà tó dé, tààrùf,
Wọ́n faramọ́.
wọ́n faramọ́ mọ̀mí mẹ́ láàrin ẹbí. Kìí ṣe ìgbéyàwó nìyẹn o, wọ́n ìgbé lákídú o. Tó ipá wọn ká tó ń bẹ́ẹ̀nú ọmọ ìyá wa kan tí wọ́n ń lu jìbìtì, tí wọ́n ń lo 419 fáwọn ẹbí ìyàwó, ẹbí ọkọ. Wọ́n ní Yorùbá ń pè ní màmí mẹ́, olóyìnbó ń pè ní introduction, Islam ń pè ní akidu. Àdà kẹ́bì,
Irọ́ ńlá.
ìrọ̀nlá, ìfìtìrá. Gbọ́ntọ́bá ipá fẹ́ sọ pé ìjókòó èní afẹ́ sọ di ìgbéyàwó, sẹ́yìn òbí ìyàwó, ẹ̀yin òbí ọkọ, sẹ́faramọ́? Ó yàtọ̀. Torí pé àwọn àjókòó tá a máa jókòó níbi ìgbéyàwó pọ̀, wọ́n pè ní jalazatu zawaj, jalazatu
Jalasatu zawaj.
àwọn àjókòó pé àfẹ́yàwó. Nínú ẹ̀, jilsatul khitba,
Jilisatul khitba.
ìjókòó pé a fẹ́ kọnu sí ọ̀tá afẹ́fẹ́, ìjókòó kan ní. Ìyàwó tí ẹ̀ ìnàró lọ́mọ kọnu sí, text message, WhatsApp ló fi ṣe khitba, ó ti fojú kó kan nù. Jísà àkọ́kọ́ nù. Àbàdà ńgbà bá ń sọ khitba ìlọ, wọ́n sì bá ṣe ìjókòó ẹ̀. Ìjókòó ẹlẹ́ẹ̀kejì, jílsàtul aqd, jílsàtú
Jilisatul aqdi.
ìjókòó pé à ń takókò yìgì. Ibẹ̀ ni al-ijab wal-qabul ló ti wá sáyé. Afẹ́fẹ́ lágbájá, agbàkẹ́fẹ́ bínà tarafayn, al-ijab wal-qabul.
Wal qabul.
Al-ijab min at-taraf al-awwal wal-qabul min taraf ath-thani. Ìjábọ̀ wà lábala kan, Kọ̀búlù wà lábala kejì. Ó lè wá látọ̀dọ̀ ẹni ó fẹ́ fẹ́yàwó. Èmi Sọ́líù Ọládélé Ibrahim, mo fẹ́ fẹ́ ọmọ yín ọlọ́mọge Aisha Arìbìdésí Salahuddin. Hádà wàlìjà, hádà wàlìjà.
huwa al-ijab.
Kí bàbá ìyàwó náà wá dáhùn tàbí àfọmọlọ́kọ ẹni tásẹ̀ kí mẹ́lọ́dọ̀ ẹ̀, mo gbà láti fi fún ẹ, kó wá kàmájẹ̀mú. Hádà wal qabul.
Hádà huwa al-qabul.
Ẹ̀ tàbí kọ́ látọ̀dọ̀ òbí ìyàwó, ìjábù wà látọ̀dọ̀ òbí ìyàwó, kó pé kọ̀búrò wà látọ̀dọ̀ ọkọ. Èmi Alhaji Ibrahim Ọláìyá Abdulgani, mo ń fi ọmọ mi ọlọ́mọgé Sílífà láti fi fún yín tàbí fún ọmọ yín Khalid Ìsọ̀lá Abdulsalam kó máa jẹ́ ìyàwó fún. Kí ọkọ náà sì sọ tàbí bẹ́ẹ̀ tí ọkọ fàkalẹ̀ àgbà láti máa jẹ́ ìyàwó wa. Ìjáàbù lè wá láti abala ìyàwó, kíkọ̀ búlù wá látàbálà ọkọ, ìjáàbù lè wá lábala ọkọ, kíkọ̀ búlù wá ní abala ìyàwó. Ṣùgbọ́n tó máa ń wọ́pọ̀ láwùjọ wa ni pé ìjáàbù wá látọ̀dọ̀ ọkọ. Hadha ma ta'wadna.
Eléyìí la bá sábà.
Ọ̀nà méjì ló lè gbà wá. Ìjókòó ẹlẹ́ẹ̀kẹta, jílìsàtú wàlímàtí nìka. Jílìsàtú wàlímàtí nìka.
Jílìsàtú wàlímàtí nìka.
Ìjókòó pé ẹ wá jẹun fún ètò ìgbéyàwó. Ó di jókòó mélòó?
Ó di jókòó mẹ́ta.
Gbogbo jókòó mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ló wà ní ṣẹ̀ríà. Ìjókòó ẹlẹ́ẹ̀kẹrin ládùúgbò tí a ń bí, jílìsàtú ta'aruf.
Jílìsàtú ta'aruf.
Aw ta'aruf.
Aw ta'aruf.
Ìjókòó mọ̀mí mẹ́. Ó jẹ́ jókòó mélòó?
Ó jẹ́ mẹ́rin.
Jókòó mẹ́rin. Hadhihi jalasatu nikah. Ẹ̀sìn wọn wá gbà wá láàyè láti gba gbogbo ẹ̀ papọ̀. Ọ̀gbọ́ni.
Ẹ̀sìn wa gbà wá láàyè gbogbo ẹ̀ pátápátá ká ṣe lọ́jọ́ kan.
Abúbìnrin sọ̀rọ̀ mọ́ fẹ́fẹ́.
A bá sọ̀rọ̀ lónìí.
A sì mẹ́.
Mọ́ mi mọ̀ ẹ́ lónìí.
Àtàkókò yìgì.
Ìtakókò yìgì lónìí.
A sì wàlímà.
A sì jókòó wàlímà jẹun lónìí náà.
Fi yawmin wahid.
Fi yawmin wahid, lọ́jọ́ kan náà.
Jaiz.
Ó tọ́ ní Islam.
Shari'an.
Nínú ẹ̀sìn wa yìí, lófin ẹ̀sìn.
Táwọn gbogbo ẹ̀ papọ̀.
Allahu Akbar.
A sì lè yà sọ́tọ̀ọ̀tọ̀, kásìgbẹ́ ẹ̀lọ́tọ̀ọ̀tọ̀ separately. Ìjókòó mélòó?
Ìjókòó mẹ́rẹ̀ẹ̀rin.
Ní kíni?
Ká ṣe ń jókòó mẹ́rin.
A lè pa méjì pọ̀, a lè pa mẹ́ta pọ̀. Tá bá fẹ́ pa mẹ́ta pọ̀, tààrùf sọ́ngbọ́.
Mọ̀mí mọ̀ ẹ́.
Akdu.
Àti akídù ìtakókò igi.
Wàlímà.
Àti ìjẹun igi.
Fi yawmin wahid.
Lọ́jọ́ kan náà.
Tàbí ká pa khitiba pọ̀ mọ́ tààrùf, ká sí akídù lọ́tọ̀, tàbí ká pa akídù pọ̀ mọ́ wàlímà.
Allahu Akbar.
Bó bá ṣe rọ̀ yín lọ́rùn ní ìbámu kí ní ẹbí méjèèjì pinnu. Lẹ́yìn náà àti ń ṣàkíyèsí kí là ń bá yí láyìíká wa, kí ni àráf, kí ni àwọn àráf muntashira, kí làwọn àṣà.
Tá ń báyé ní kíni?
Láyìíká wa.
Àtúnwò yẹn náà ma.
Allah, la ilaha illallah.